Ẹ Kúnlé, kó má pẹ́ jù o, kó gbé àwọn shopping yẹn sínú kitchen, kó ṣe kíá, ìrẹsì yẹn, ẹ̀wà yẹn, gbogbo ẹ̀.
Ẹ dúró ná, ṣe bọ́kùnrin lélẹ́yìí? Wo bí Ọlọ́run ṣe dá ọkùnrin yìí. Wo bóyá gbé àpò ìrẹsì yẹn. Ṣe ló yẹ kó máa gbé mi báyẹn, kó máa sọ mí sókè, kó máa jù mí lọ bẹ́ẹ̀ ni. Ha! Ṣé bọ̀bọ́ yìí lè ràn mí lọ́wọ́ báyìí? Torí ọ̀rọ̀ chief ti sú mi. Ká tó ṣe 5 minutes, wọ́n ti máa sùn lọ. Wọ́n máa hanrun òṣì, bàbá Indomie. Ọmọ kékeré ara mi. Ṣe ló yẹ kí n máa kọrin kí gbogbo àdúgbò máa gbọ́ mi. Kí n máa ṣe hush, hush, kó máa gbọ́ ringtone mi. Ó yẹ kí bọ̀bọ́ yìí máa service engine mi kí gbogbo ẹ̀ mọ́, kí engine mi tó knock dànù. I have to taste this boy. Gbogbo ara mi ti kún.
Ẹ Kúnlé, tó bá ti ṣe tán, kó wá bá mi nínú yàrá. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. Kó má pẹ́ jù, ṣùgbọ́n.
Ìwọ, èní lè ní ń jẹ́, mo máa ká ẹ lónìí.